Kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sí abala ìtàn akọni ìgbàgbọ́. Orúkọ tèmi ni Peace Olúwanífẹ̀mí Akínọlá. Ìtàn akọni ìgbàgbọ́ tí a máa máa gbéyẹ̀wò lónìí ni Reinhard Bonnke. A bí Reinhard Bonnke ní ọjọ́ 19 oṣù kẹrin ọdún 1940, ó sì kú ní ọjọ́ 7 oṣù kejìlá ọdún 2019. Ọmọ orílẹ̀-èdè Germany ni, oníhìnrere tó sì gbajúmọ̀ káàkiri ilẹ̀ adúláwọ̀ sì ni. Wọ́n bí ní ìlú Königsberg, East Prussia ní orílẹ̀-èdè Germany. Ológun sì ni bàbá rẹ̀. Wọ́n mú òun, ìyá rẹ̀ àti àwọn àbúrò rẹ̀ lọ sí Denmark nígbà tí wọ́n ṣí kúrò ní East Prussia, tí wọ́n sì lo ọdún díẹ̀ níbì kan. Ó ní òye pé Ọlọ́run pe òun láti jẹ́ oníhìnrere ní ilẹ̀ adúláwọ̀ láti ọmọ ọdún 10, tí ó sì sọ pé òun ti ní ìrírí nípa ìtẹ̀bọmi ti Ẹ̀mí Mímọ́. Lẹ́yìn ìgbà tí bàbá rẹ̀ kúrò ní ibi iṣẹ́ ológun tí ó ń ṣe, ó di pásítọ̀. Bonnke lọ sí ilé ẹ̀kọ́ Bible College of Wales ní Swansea ní Wales, níbi tí àwọn nǹkan tí Samuel Rees Howells ń ṣe ti jẹ́ ìwúrí fún un. Níbi ìpàdé kan lẹ́yìn ìgbà tí Howells sọ̀rọ̀ lórí ìdáhùn sí àdúrà, Bonnke gbàdúrà sí Ọlọ́run pé òun fẹ́ jẹ́ akọni ìgbàgbọ́. Nígbà tí ó ń kọjá lọ ní orílẹ̀-èdè London, ó ní àǹfààní láti rí gbajúgbajà oníhìnrere George Jeffreys tó sì gbà á níyànjú. Ó ṣe àlùfáà ìjọ ní orílẹ̀-èdè Germany fún ọdún 7. Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ sí ilẹ̀ adúláwọ̀ tí àwọn èèyàn mọ̀ ọ́ sí bẹ̀rẹ̀ ní ọdún 1967 ní Lesotho. Bonnke pàdé Annie Schuls níbi ọdún orin kan tó sì fẹ́ràn oore-ọ̀fẹ́ tó wà lórí rẹ̀. Ó gbà láti wàásù ní ilé ìjọsìn tí ó ń lọ ní ọjọ́ ìsinmi kan, Bonnke sì fẹ́ràn rẹ̀. Wọ́n ṣe ìgbéyàwó wọn ní ọdún 1964, wọ́n sì ní ọmọ mẹ́ta. Bonnke sọ pé òun ní àlá tí òun sì ń rí máàpù ilẹ̀ adúláwọ̀ tí ọ̀dà pupa sì wà lórí rẹ̀, tí òun sì gbọ́ ohùn Ọlọ́run pé a ó gba ilẹ̀ adúláwọ̀ là. Eléyìí mú kó mú iṣẹ́ ìránṣẹ́ lọ sí ilẹ̀ adúláwọ̀ lọ́kùn-ún-kúndùn. Ó yá stadium kan lò ní Gaborone ní Botswana tí ó sì ṣe ìwàásù níbẹ̀. Ní ọdún 1974, Bonnke bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Christ for All Nations tí àwọn èèyàn mọ̀ sí CFAN. Ó bẹ̀rẹ̀ rẹ̀ ní Johannesburg ní South Africa tí ó sì gbé lọ sí Frankfurt ní Germany ní ọdún 1986. Ní ọdún 1984, ó bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé Ọlọ́run tó gba èèyàn tó tó 34,000. Bonnke ṣe ìsọjí ní ilẹ̀ adúláwọ̀ mìíràn bíi orílẹ̀-èdè Nàìjíríà, Kenya, tí àwọn èèyàn sì máa ń pè ní Billy Graham of Africa. Bonnke ṣe ìfilọ̀ pé ìsọjí tó kẹ́yìn òun máa wáyé ní ìlú Èkó ní orílẹ̀-èdè Nàìjíríà ní oṣù kọkànlá ọdún 2017. Bonnke kú ní ọjọ́ 7 oṣù kejìlá ọdún 2019, tí àwọn ọmọ àti ìyàwó rere ló sì gbẹ̀yìn rẹ̀. Pẹ̀lú ìtàn akọni ìgbàgbọ́ tí a ti gbọ́ yìí, mo fẹ́ gbà wá níyànjú wípé ká ṣe iṣẹ́ rere láyé, nítorí ohun kan tí a bá ṣe ní òní yóò di ìtàn lọ́la, kí a sì rí dájú wípé a tọ́ àwọn ọmọ wa àti àwọn ẹbí wa sí ìlànà Ọlọ́run, nítorí pé gbogbo iṣẹ́ rere tí a bá ṣe láyé yóò fọhùn fún wa ní ọjọ́ ọ̀la. A kò ní rí jù báyìí lọ ní abala ìtàn akọni ìgbàgbọ́. Orúkọ mi ni Peace Olúwanífẹ̀mí Akínọlá. Ire o.